Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti gbóhùn sáfẹ́fẹ́, láti dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò ojú ọjọ́ ti rí ẹ̀dẹ̀ ọdún bí o. Bóun ló ti rí lọ́dọ̀ tí yín? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú gbogbo ìgbà, ẹ kú nífẹ̀ẹ́ wa. Ẹ̀yin tẹ́ tún padà wá, tẹ́ tún wá bá wo channel wa, a dúpẹ́ púpọ̀, a kí yín, àlùyìn lọ́gọ̀ ẹnu. Ẹ̀yin tó sì jẹ́ pé gbà àkọ́kọ́ leléyìí, channel tẹ́ wọ̀ yìí ni wọ́n ń pè ní Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube. À ń jẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Lórí Instagram, à ń jẹ́ Gbàgede Ìmọ̀ _22. Láwọn àyè yìí, ẹ máa follow wa wà lórí TikTok náà, Bàbá Gbàgede. Ẹ máa follow wa láwọn àyè tí a wà yìí, ẹ máa follow wa ń bẹ̀. Lónìí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ tó gbomi jẹ́ lójú mi ni lọ̀rọ̀ tí mo bá wá. Wọ́n ti fi yé wa ní last year ni wọ́n pa ọmọ Yorùbá kan tó jẹ́ ọ̀gá àwọn army, chief of army staff ní fọnà fọṣù, ẹni tó wà agile, tó wà healthy, lágbájá. Wọ́n fi ránṣẹ́ sọ̀rùn pápápá, wọ́n fún ní poison, wọ́n padànù. Kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? Torí pé ó fèsì àwọn Fúlàní, ó mú wọn kúrò lọ́nà. Ní 2019 tí mi bá ṣí, ọmọdébìnrin kan arówó ti lé, wọ́n pa òun náà dànù. Excuse tán fún wa dọ̀la kì í ṣe excuse tó téèyàn ṣe gbọ́, kódà ọmọ òkókó èèyàn ò gbọ́dọ̀ sọ irú ẹ̀ fún. Arówó ti lé yìí, kí ni rántí, kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ni pé jet fighter tọmọbìnrin yẹn ń wà, ó fi ń pa àwọn Fúlàní agbénirun, àwọn Boko Haram, àwọn herdsmen. Kò ṣẹ̀kòrò, ìjà Nàìjíríà náà ló ń gbé o. Àwọn Fúlàní fi ránṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó tún dayé lágbájá, wọ́n tún fi lágbájá náà ránṣẹ́. Ṣùgbọ́n kí ló fà tọ́rọ̀ yìí fi ń rí bẹ́ẹ̀? Àtàrówó ti lé o, àti General lágbájá o, kí ló fà tọ́rọ̀ wọn fi rí bẹ́ẹ̀? Torí wípé inú Fúlàní ó dùn, inú wọn dùn sí bí Fúlàní ṣe ń pa àwọn ọ̀ràn tó kù, tí wọ́n pa àwọn ara wọn ṣùgbọ́n pa àwọn ọ̀ràn tó kù, inú Fúlàní dùn sí. Ẹ jẹ́ káwọn ọba wa wá wo fídíò yìí, káwọn olórí ilẹ̀ Yorùbá náà wá wò, ká fi lè kọ́gbọ́n, ká fi lè mọ bá ti ṣe gbára wálẹ̀. Ìwọ̀sí tó ga ń kan Yorùbá tó ga gan ló ṣe máa ń dùn mí pẹ̀lú ìjà táwọn ọba wa ń jà sí. Ẹ̀yin tá a fi ṣolórí, ẹ̀yin tó jẹ́ pé pò lórí lẹ́wà, ẹ̀yin tó yẹ kẹ́ máa gbèjà wa Yorùbá, tó jẹ́ pé ìdí èmi jù ọ̀wọ́ ojú mi, ìdí bípò yìí ṣe máa ga sílẹ̀ wá. Ìwọ̀sí ńlá ló ń gun Yorùbá. Ok, wọ́n pa àwọn ẹni ìdánù láìṣẹ̀ láìrò. Àṣírí kan wá tú lẹ́nìí, mo wo fídíò kan lẹ́nìí, ó ṣẹlẹ̀ ní last month ní Benue. Ṣé Benue ni? Ní Benue. Tẹ́ bá gbàgbé, àwọn Benue dẹ̀ ti fún àwọn Fúlàní ní mandate pé 14 days péré làwọn fún wọn. Kí ló fà á? Lẹ́yìn army barrack, lẹ́yìn army barrack ní local government kan, lẹ́yìn army barrack, àwọn Fúlàní pa àwọn community tó wà ńbẹ̀, Fúlàní pa èèyàn 20. Wọ́n tún bọ́ sí community kejì, wọ́n tún pé èèyàn márùn. Community kìíní, ìkejì, wọ́n mú fence ti barrack báyìí ni. Tí ó bá sí fence ni, inú barrack náà bá wà, barrack àwọn army. Wọ́n pa wọ́n pọ̀ ọmọ ọdún 2. Inú wa bí local government chairman ìlú yẹn, ó Ó wá lọ sí army barrack, wá lọ bá wọn. Ẹ̀yin sójà wà ń bí, ẹ̀yin army wà ń bí, àwọn Fúlàní dẹ̀ pa kúkúrú, wọn pa gúngùn bẹ́ẹ̀ yẹn, kí wàá la níyín fún nílùú? Èsì táwọn army máa fún wọn ni pé àwọn ò ní mandate láti bá Fúlàní jà. I was shocked to my marrow. Kí ẹjọ́, kí làwọn army ṣe nu barrack ń bẹ̀? Kí ni mí ní pé wọ́n ní army? Wọ́n lé sí tí àwọn army fún local government chairman ni pé ọ̀gbẹ́ni lọ jókòó ààrẹ, we don't have mandate to face Fulanis. Definitely, definitely, ẹni tó gba ìjọba lẹ́yìn lágbájá, ọgbọ́n orí nìyẹn fi ń lò, màjàmásá nìyẹn ń lò, tòró ti rí pé predecessor òun tóun succeed ẹ̀, ikú tó kú, ikú pó pa Fúlàní agbénipa ni. Because tí kì bá ṣe bẹ́ẹ̀, what are the army doing in the barrack tó fi jẹ́ pé iṣẹ́ wọn ò dé, jurisdiction wọn ò dé wípé káwọn pa Fúlàní tó ń pèèyàn pa? What they are telling us indirectly ni pé they are not for security. Àwọn kan wà ń bẹ̀ as figurehead. This is Nigeria. Fúlàní agbénirun, agbénipa, ó ń pa àwọn èèyàn. Àwọn army sọ pé kì í ṣe iṣẹ́ tí wọ́n rán àwọn nìyẹn láti lọ gbèjà aráàlú, láti lọ fèsì Fúlàní. Àwọn èèyàn 20, èèyàn 25 tí wọ́n pa yẹn, tọmọ ọdún 2 dẹ̀ wà nínú wọn, wọ́n wá tẹ́ òkú wọn sílẹ̀ báyìí. Local government chairman wá ń fìbínú sọ̀rọ̀. Local government chairman wá ń fìbínú sọ̀rọ̀. Mo fẹ́ káwa ọmọ ìlú ká mọ̀ pé nǹkan ti ń ṣẹlẹ̀ nílùú yìí. Mo fẹ́ bi bàbá wa Tinubu léèrè, Your Excellency sir, Nàìjíríà tá à ń sọ pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, ṣó nígbà tí Fúlàní bá pa gbogbo wa tán ká tó mọ̀ pé wọ́n Nàìjíríà is no more working? Torí kò yé mi ni mo ṣe ń béèrè. Gbogbo ẹ̀yin ọba wa pátá, ẹ̀kọ́ ni kélé jẹ́ fún yín. Ihun tó yẹ kẹ́ ẹ bá wa jàre kì í ṣe èmi ni mo bá, èmi ni ìjòyè, èmi lolórí, èmi tẹlẹmù yẹn kọ́. Ẹ ti jọba, ẹ ti jọba. Ihun tó kù fún yín ni pé kí lójúṣe wa, ìlú ò rọgbọ, kí ni solution sí? Ẹgbọ́n tí local government chairman yẹn tó sọ, mò ń bọ̀.
Me they don't have the mandate to engage these people. That it is only the federal government that can give them the mandate to engage these people. So my people should be killed. My people should die all before government will talk about this. What is the meaning of this?
Today is Monday, the 26th day of May 2025. Good evening. Thanks for joining me in this video. Today is another day to remind you and to make you understand the reason why I always maintain that Nigeria is not sustainable, that Nigeria will never work. Now, take a listen. There is something that happened in Benue State. Yes, killings has been happening, but this one that happened yesterday is a different one entirely. Why is it different? 20 persons were killed in a village. Then close by village again, five people were killed, including a 2 years old child. And where these people were killed is behind the army barrack, the military barrack. Behind the military barrack, Fulani terrorists killed almost 25 persons in Benue State behind the military barrack. Now, the local government chairman now stood up with anger and confronted the military. What is wrong? What is going on? Why is it that this thing happened behind your military barrack and you people are not reacting? And the military told him, and I quote, you watch the video, he said, "We don't have mandates to kill these Fulani terrorists." Yeah, that is what the military said. They don't have the mandate to fight the Fulani terrorists.
The chief of army staff told you in Kogi State last 2 months that there is an underlying issue why they can't fight insecurity. Now, I want to put forward this question before you watch this video. Do you think it is Tinubu that told the army not to fight Fulani terrorists? Believe me, I will tell you that it is not Tinubu. I think I will exonerate Tinubu from this. And this is the reason why I'm telling you people that even though an angel now becomes the Nigerian president, he can't do nothing. There is a system error. There is a system that can't work. And here, the local government chairman threatening to resign that he can't continue seeing all these things. Take a listen.
Me they don't have the mandate to engage these people. That it is only the federal government that can give them the mandate to engage these people. So my people should be killed. My people should die all before government will talk about this. What is the meaning of this? Yesterday I buried 5 people, a father and 2 of his sons of over 40, 50 years in Teobian, very close to a military base. What is the meaning of this? If they cannot help me, maybe I'll leave this position as chairman and let it continue the way it is. I don't care about being a chairman of the local government of the people that are all killed. What is the meaning of this? Look at a child of 2 years old, butchered with cutlass. How many people? We're talking of no less than 20 people that were killed in Aondona village. This is the village of the former first lady of this state, Mrs. Eunice Otom. This is the village of the Togwe. This is the village of the bishop, Bishop Anagbe. This is fucking too much for me to condone. And I tell you, whatever will happen, will happen. Thank you.
All right, that was the local government chairman, and I am going to expose more things for you during this video, so stay tuned to the end. But before that, I want you to think. Just think now. I want you to think. Sit down and think. Open your minds to think. Be a free person to think. Don't be rigid. Be flexible so that you will understand. Weigh these options. That behind the military barrack, the Fulani terrorists killed people. And this is not the first time, second time, third time. This is something that is consistent. The local government chairman, you see, when they are killing your people, no matter how politically correct you are, the pain will be there. They will touch your family. And this local government chairman now went to the army. Come on, what is going on? The army told him, we don't have mandate. No mandate. On your mandate, we shall stand. Where the mandate? The mandate don't disappear. No mandate to fight terrorists. But they are flexing muscles in the southeast because of Biafra agitators. And even in the southeast, every angle they are, politically sponsored thugs are still operating. I see, the reason why I bring all these things to you people is because I want you to know the country you are. Yesterday, I made a video talking about all this coalition. They say, hey, we want to bring a good person in Aso Rock so that Nigeria will... I laugh. I fold my hand and I'm laughing people. I was telling you people in 2014, 2014, 2015, how the military disobeyed a president, commander-in-chief. They refused to take order from him to fight in Boko Haram. We know what is going on in Nigeria. See, this local government chairman now, if they confront him today to provide the military men in the barrack, or
Bí la fi mọ bá ilẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ́kàkì okun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mọ̀ níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta Kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +44 74 01 22 25 57. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwọ̀sọ́sọ̀yà ní 601 Cypress Station, DR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo, Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +46 73 63 83 299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08126923916. Kò ṣeé má ní ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ gbọ́n tó wí? Ẹni máa parọ́ ló máa lẹ́lẹ́rìí òun wà lálá kejì. Àwa Yorùbá, nǹkan ṣe wá, nǹkan ṣe wá, àfikọ́ lọ ṣàánú wa. Àwa kì í ṣe bẹnu ẹnìkan o. Àwa àmì ṣe bí àwọn tiẹ̀ báwọn tiẹ̀ lọ bá wọn àmì, àwọn àmì tiwa náà bọ̀ ṣe ń ṣe ni wọ́n bá wa dá sí rárá, wọ́n tiẹ̀ ṣe bí pa wọn gbọ́. Dictionary ìgbọ́ ẹni tó bá sì fẹ́ rà, ó sì kù díẹ̀ lọ́wọ́ mi díẹ̀, ọ̀dọ́ wọn náà máa tún gbé 20 míì fún mi báyìí, but ó sì kù díẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní UK, tẹ́ ẹ bá ti sanwó lẹ̀, ẹnìkan ń bọ̀ ní UK tí mo lè fi rán sí yín. Kò tí ì wá, ṣùgbọ́n títí ọ̀sẹ̀ tó ń bọ̀, wọ́n ń bọ̀ ní UK tí mo lè fi rán pé ok o, ẹ bá mi fún ẹni báyìí, bá mi fún ẹni, màá kàn fún wọn ní nọ́mbà yín, wọ́n á dẹ̀ pè yín tó bá dé London. Bẹ́ẹ̀ ṣe jọ máa fi ránṣẹ́ síra yín, wọn ẹ̀ mọ̀ ń bẹ̀. Sọ yín tẹ́ bá wà ní UK, tẹ́ bá sì fẹ́ rà for now, between now and ó pẹ́ jù Thursday, mo gbọ́dọ̀ ti gba gbogbo order yẹn kí n wá fún wọn ní nọ́mbà oníkálukú, ẹfẹ́ ní báyìí, ẹfẹ́ ní báyìí, ẹfẹ́ ní báyìí, ẹfẹ́ ní báyìí, kí n fi rán wọn. That is that about that. Now, lára àyà tí mo sọ pé ó ń jẹ ọmọ Yorùbá, ó ní àwọn uniform wà, àwọn tẹ máa ń rí tó ń jẹ́ security bíi ọlọ́pàá, army, air force, navy. Ẹ bí àwọn ọmọ Yorùbá tó wà nínú àwọn iṣẹ́ ìléèrè. Victim lèmi fúnra mi, èmi náà ti witness ẹ̀ rí, èmi náà ti ṣe tí mo gbé aṣọ yẹn lẹ̀ pé mi ṣe mọ́. Àwọn tójú ń rí ń bẹ̀ ò ṣe fẹnu sọ ní nǹkan ṣe fáwa Yorùbá. Ó dẹ̀ ti ń lọ bẹ́ẹ̀ látayébáyé. Bíbélì ní bí ó ti wà láti kọ́ ṣe ló ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní láyé àìnípẹ̀kun àmì, títí ayé àìnípẹ̀kun àmì. Ẹ má jẹ́ orí bẹ́ẹ̀ títí ayé àìnípẹ̀kun o. Àwa Yorùbá la máa fọwọ́ ara wa kọ́ o. Yorùbá lẹ́nu ẹni la fi kọ méje. Tó bá fẹ́ ṣe promotion náà, máa mọ̀ pé quota system làwọn máa lò. Wọ́n ń lo quota system fún wọn náà tí o bí promotion wọn bá ti dí ìyàwó lù wọ́n fún wọn promote wọn ni o. Ṣùgbọ́n tó bá kan tí wọ́n ń bí wọ́n á ní quota system làwọn fẹ́ lò fún promotion. Nínú ẹ̀yin 10 tẹ́ jẹ́ mate, wọ́n lè promote ẹnìkan péré nu yín, wọ́n á ní quota system ni. Ṣùgbọ́n gbogbo àwọn mẹ́wẹ̀ẹ̀wá tó ń recruit ní north tó jẹ́ mate yín, gbogbo wọn náà máa gbọ́, náà máa promote. I have often asked, báwo lọ̀bọ ṣe sorí tí náà kí ò ṣe? Now, bàbá tẹ́ ẹ̀ wò lẹ́gbẹ̀ẹ́ mi, mi lè pé wọ́n ní retire, mi lè pé wọ́n ní ex-serviceman, mi dẹ̀ lè pé wọ́n ní current ọlọ́pàá ni wọ́n. Gbogbo wa la hate ọlọ́pàá, gbogbo wa la believe pé ó lè lọ́lọ́pàá, gbogbo wa la believe pé rojà náà máa ń gbà kọ̀ọ̀kan bẹ́yẹn. Ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan wà nínú wọn tí wọ́n jẹ́ èèyàn tí wọ́n nice, tó dẹ̀ jẹ́ wípé ọmọ Yorùbá tí wọ́n dẹ̀ gbá lójú lójú ayé ẹ̀ báyìí tí ò lẹ́nìkan.
Irú wọn ni bàbá tó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi wà. Last week ni wọ́n pè mí pé sẹ́yìn ni bàbá Gbàgede Ìmọ̀? Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní èmi ni last resort, èmi lẹ́ni gbẹ̀yìn táwọn máa bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé àwọn n tó ṣẹlẹ̀ sáwọn. Kí ló dé? Wọ́n ní wọ́n dismiss àwọn verbally, wọ́n fi ẹnu suspend àwọn, wọ́n kàn suspend àwọn kó lẹ́nu iṣẹ́, wọ́n kàn fẹnu sọ pé you are on suspension. Wọn ò dẹ̀ sọ nǹkan kan mọ́ jù bẹ́ẹ̀ lọ. Látìgbà wo? Wọ́n ní láti 1994. Ó dà pé mi gbọ̀rú ẹ̀rí. Mo ní à uniform, èmi náà ti ṣe uniform rí. There are a lot of ways tó fi punish officer tó bá ṣẹ̀. Either kan fún extra duty, most especially rank and file from inspector downward. Tó o bá ti ń ṣe supo, tó o sì látorí one star lọ sókè nínú army, látorí lieutenant colonel or colonel ló jẹ́ pé wọ́n lè treat anyhow, but látorí lieutenant colonel wálẹ̀, rank and file náà sì ń ká wọn kún, but ipò jupò lọ ni. But tó bá ti jẹ́ sergeant, corporal, lance corporal, kìíní kan, one rope, two rope, three rope, sergeant, one bar, inspector, kò sí bọ́n ṣe lè ṣe é. Ìyà kan wá ń jẹ àwa Yorùbá tó jẹ́ pé wọ́n máa ń kó tiwa lọ́tọ̀ ni. Bàbá yìí wá sọ àwọn ọ̀rọ̀ kan wà láì ló jẹ́ kí nígbà tó ti ń sọ ọlọ́pàá láwọn kìíní kan, mi ìfẹ́ kọ bí ara sí wọn títí dàárọ̀ yìí, mi ìfẹ́ kọ bí ara sí wọn. But àwọn ọ̀rọ̀ tá a jọ sọ lórí fóònù ni mo fi júwe bí tọ́fíìsì wa wà, mo fi ní kàn máa bọ̀. Wọ́n dẹ̀ ní àwọn fact ní ọwọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ bàbá Ahmed Bọ́lá Aṣíwájú Tinubu, ẹ bá mi fi bàbá yìí hàn wọ́n, ẹ bá mi fi fídíò yìí hàn wọ́n. Ara àyà tó ń jẹ ọmọ Yorùbá rèé. Bàbá tẹ́ ń wò yìí, lẹ́yìn after he has served Nigeria meritoriously, torí wọ́n ní fact ń bí pé wọ́n ò jẹ̀bi ẹ̀sùn yẹn, fún Senate láti pèèyàn, láti entertain ẹ̀, láti interrogate ẹ̀, láti investigate, tí wọ́n wá rí pé kò jẹ̀bi, tí Senate bá rí pé èèyàn ò jẹ̀bi, tó tún wá dá Nàìjíríà lẹ́jọ́ pé ẹ lọ ṣe báyìí, lọ ṣe báyìí, lọ ṣe báyìí fẹ́ nìyí, it means pé ẹnìyẹn ò jẹ̀bi. Wọ́n chance wọn ni mo lè pè é. Wọ́n chance bàbá tẹ̀ ń wò yìí. Uniform man ni wọ́n, ọlọ́pàá ni wọ́n. Wọ́n lọ, wọ́n yàn wọ́n sí duty kí wọ́n máa parade àwọn tó máa gbà yẹn 94, láyé táwọn aníní ń jà gan, láyé táwọn amúrọ̀bà ń jà gan gbà yẹn, àwọn ọlọ́pàá wa máa ń parade káàkiri ìlú ńgbà náà. Wọ́n ní wọ́n rán àwọn ṣe bẹ́gà sí Ìṣàgámù kankan sí Ìbàdàn. Ara wọn ni wọ́n wà. Mọ́tò wọn dẹ̀ wákú tí mo mọ́tò tán kó fáwọn ọlọ́pàá, àwọn mọ́tò tìrọmí sí. Wọ́n ní mọ́tò àwọn bàjẹ́, àwọn tí wọ́n fẹ́ ṣe táyà. Ẹni tó jẹ́ in charge wọn, èyí tó jẹ́ kí n túbọ̀ entertain bàbá yìí ni wípé ẹni tó jẹ́ in charge wọn sì wà láyé. Wọ́n dẹ̀ ń fi yé mi pé àwọn àfún mi phone number kí n bí léèrè rọ́ táwọn ń pa yìí. Ah, bó bá jẹ́ bí ọ̀rọ̀ ìdá bàbá yìí lójú jẹ́ wá fẹjọ́ sùn gbogbo ayé. Wọ́n máa dá màá ní kẹ́ ẹ dárúkọ AIG yẹn sìn. Ṣé AC náà wà?
No, assistant.
Assistant Inspector General ló dà. Ẹ máa sọ, ẹ máa pè wọ́n, ẹ máa sọ ń bí. Àwọn kan lè wà tán wò mí tí wọ́n máa mọ máa yẹn. Let them call him, let him testify. Mi ìfẹ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, mo fẹ́ kí wọ́n fi ẹnu ara wọn ṣàlàyé ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣẹ̀ kí wọ́n tó fẹnu sọ pé a fún yín suspension. Tẹ́ ẹ bá kàn fẹnu sọ fún yàn pé mo fún yín suspension, ó máa níye jọ́nà o. Èmi náà ti ṣe uniform rí. They can suspend you for a week, they can suspend you for a month without pay. Ó dẹ̀ gbọ́dọ̀ bá wà bíṣẹ́. Ó wà suspend, wọn lè fún ẹ salary. Ìgbà míì wọ́n lè ní kó máa lọlé. Tó bá lọlé, wà suspension ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, oṣù kan, ó ní gba salary, wọ́n ló máa jìyà ẹ̀. But yóò wá ṣe total dismissal. Tó bá wá fún yàn total dismissal, wọ́n gbọ́dọ̀ kọ́ in written ká dismiss yẹ o, or kí wọ́n sọ fún kófẹ́ tí ara ẹ̀ gbọ́ pé we have dismissed you. Bẹ́ẹ̀ tán ṣe bẹ́ẹ̀, wọ́n try wọn lọ́dún room, wọ́n sọ pé we suspend you.
Ẹ́?
Discharged and acquitted.
Discharged and acquitted pàápàá.
Ní Zone 2, sir, bẹ́ẹ̀ sir, by M.A. Yusuf.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé tó ṣẹlẹ̀ fún gbogbo ayé. Ẹ máa gbọ́ o.
Ọlọ́pàá ni mí, sir. I'm a police sergeant. Ní October 11, 1994.
October 11, 1994.
1994. Ọjọ́ yẹn jọjọ́ Tuesday, sir. A wà ní patrol Lagos to Ibadan, from toll gate to toll gate ní patrol yẹn, sir. Sagamu láti máa take off lọ́dọ̀ area commander Adagba, but it's not late, Adagba, AC Adagba. Àwọn patrol ọjọ́ yẹn lọ́ba sí wọn lọ ní àárọ̀ ọjọ́ yẹn, our morning duty around, we resume 6 to 6. Bá a sì ń lọ sí side Ògèrè, táyà mọ́tò wa fọ́ tó dẹ́ SB vehicle ní gbogbo mọ́tò tí wọ́n kó fún wa, gbogbo wa ní wa gba 19 vehicles on patrol. Bàtà yẹn fọ́, sir, kò dẹ̀ ní, kò ní spare.
Ẹ máa wọ kámẹ́rà.
Kò ní extra tire.
Ẹ máa wọ kámẹ́rà.
Kò sí extra tire. Àwa vulcanizer kan bí Ògèrè tó gè pé jọ tí mo ra lọ wa pé kó wọ́n yá wa ní táyà ká lọ fi report fún area commander, wáyà wọ́n ra táyà mi fún wa ní tàbí a ní pé ká step down. Ìyẹn ni pé táyà tí mo fẹ́ fún yín o, ọ̀gá, èmi kọ́ mo ní o, mo yá yín ní o. Ìyẹn là ń ṣe lọ́wọ́ làwọn Haúsá méjì kan ń bọ̀, mi ì lè rántí orúkọ wọn mọ́, but wọ́n mọ team leader mi. Team leader mi lọ́jọ́ náà ni Supo Abiodun Àṣàbí. Lọ́jọ́ yẹn lọ was two star, ìràwọ̀ méjì ní wọ́n pè ní two star ASP. Benin ní Benin ni wọ́n sàwùsá síra wọn pé, "Ah, Àṣàbí."
Ṣé Haúsá ni Abíọ́dún Àlàbí yẹn?
Abiodun Àṣàbí ò sàwùsá, kì í sàwùsá, ọmọ Ọ̀ṣun State ni. Bọ́ọ̀ mi dárúkọ rẹ̀ ní Ọ̀ṣun State. Kò jìnnà sí Ìkirè sí gbé ọdẹ Òmu, in between there. Ọmọ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Kaduna bí sí. Primary school, secondary school, university, NYSC, Kaduna ni. So ó gbọ́ Haúsá ju bàbá pẹ̀lú Haúsá ẹ̀ parọ́, ṣùgbọ́n kì í sọ ọmọ Haúsá, ọmọ Ọ̀ṣun State ni. Benin Benin wọ́n jọ sá Haúsá síra wọn. Àwọn Haúsá ní pé, "Okay o, vulcanizer, this thing still good, one is good, okay, go and buy a fairly used tire and fix it for them. How much is your work?" Ìyẹn charge wọn ní 1,250, including workmanship. Wọ́n bá kàwé yẹn, wọ́n bá kà, wọ́n fi rubber band tí àwọn báńkì máa ń lò tí wọ́n máa fi ń wé, wọ́n fi wé pé, "Àṣàbí, take. When you finish the tire, collect your money from them o. Na we pay o. Don't fear them, because don't say because they are mobile men, we are paid." Àbádúpẹ́ lọ́wọ́ àwọn Haúsá méjèèjì yẹn, wọ́n bá lọ. Bẹ́ẹ̀ sọ tán.
Wọ́n jẹ́ ọ̀rẹ́ sí
Abíọ́dún Àṣàbí, Super Abíọ́dún Àṣàbí. Bẹ́ẹ̀ sì lọ tán, ọ̀gá mi ní pé ká lọ jẹun, àwa márùn-ún lè ní wá.
Abíọ́dún Àṣàbí yẹn.
Bẹ́ẹ̀ sà, Abíọ́dún Àṣàbí is the team leader. Inspector David Olóyèdé is now late, case náà ló kú sí. Sergeant Joseph Aka, òun náà ti kú.
Ọmọ Yíbò nìyẹn.
Ẹ náà, ọmọ Benue ni, ọmọ ìlú Abubakar Sam ni. Mo bọ̀ sà, Joseph Aka. Then èmi, Amos Ọláníyàn ní orúkọ mi.
Amos.
Amos Ọláníyàn.
Ọláníyàn.
Ọláníyàn, bẹ́ẹ̀ ni, I'm from Ọ̀ṣun State. Then Corporal David Okwarobo, ọmọ Ẹ̀dó nìyẹn. Ọjọ́ àwọn márùn, ọjọ́ àwọn márùn. Wọ́n ní pé ká méjì kan dúró, ká mẹ́ta lọ jẹun. Ọ̀gá ó ní tó òbéjì lásán rẹ̀ lẹ́ni. Àbá lọ jẹun, àfọ̀n méjì sílẹ̀. Bá a ṣe jẹun tán, a ti jẹun tán níwájú ọ̀nà tó dá yàtọ̀ gbogbo wa máa fàbọ̀ fọlọ́jọ́ ìdájọ́. Bí mo ṣe ẹ̀mí yẹn sọ kí n jáde jáde, mo sáré jáde, mo rí àwọn bọ́ọ̀sì wa. Ọdún yẹn la bẹ̀rẹ̀ khaki black, khaki black, blue ni ọlọ́pàá ló tẹ̀lé. Ẹ̀ tó bá mọ sórí yẹn dáadáa, blue, blue, blue là ń lò. Mo ní ọ̀gá ní ṣé adéṣùdá mẹ́rin or policeman? Mo ní dà policeman. Ó ní kí n má dáhùn jẹ́. Mo ní ọ̀gá, jẹ́ kí n dáhùn. Àfihàn méjì lẹ̀, mo wó yẹn bí yẹn 20, bóyá kankan ṣẹlẹ̀ ni. Mo bá sáré, mo sáré, mo tú bẹ́ẹ̀tì mi torí ìgbà mo gbá bọ̀ dáadáa, I'm good footballer. Gbà mo débẹ̀, mo ní, "Ọ̀gá, good morning, sir." Ó ní, "How are you?" Mo kí torí CP in uniform pẹ̀lú escort, pẹ̀lú orderly, pẹ̀lú dispatch rider wájú tó tó lo pendant, ìyẹn pendant là ń pè ní flag.
Flag.
Pàpàpàpà iwájú. Ah, ó ní láti kí. Ó ní, "Where is money you people realized?" Ó ní, "If I get money with me, sir, I'm not stupid, sir, to run my me too." Kí ni ẹ shock CP? Owó mi. Ó ní, "Okay, okay." Ó ní, "Where is the remaining people?" Ó ní, "My team leader is coming, Super Abiodun Asabi and Inspector David Olóyèdè, the duty driver." Fortunately enough, wọ́n dé. Bí a ṣe dé níwájú ọlọ́ọ̀bá tó dá yàtọ̀ ọ̀run, bọ́gà mi ṣe kí iṣẹ́ mọ̀ ẹ́ tí inú ń bí sí pé kí lọ́kàn pa tiwa, ó gbà ní èmi rẹ̀ kọjá. Abubakar sábà ní wọ́n bá sọ Haúsá sí ADC rẹ̀ àti àwọn tó tẹ̀lé. Èmi ò kú gba Haúsá, bóun náà sì dá ní Haúsá. Báwùsá bá dẹ̀ ti ríra wọn, àwọn ti dọ́mọ ìyá. Àwa Yorùbá ní wàhálà wàhálà tó wà Ọ̀sọ̀ Haúsá padà.
Ìjáde yẹn sọ Haúsá padà.
Àwọn gba Haúsá ju Abubakar sábà gan lọ. Wọ́n bí Kaduna, primary, secondary school, university ní Kaduna. Ààrẹ sà, wọ́n gba Haúsá jù lọ. So bí wọ́n ti dọ́mọ ìyá, ó ti afẹ́ máa lọ síbi á mú ọwọ́ mi dání.
Èmi expect pé kó call attention. Tó bá call attention, then èmi I must respect the CP. Ó ní, "Ọ̀gá, if you care pẹ̀lú owó sọ̀rọ̀, this is the vehicle we are using for patrol." Ohun tó bí CP nínú nìyẹn. Má bẹ̀rẹ̀ Haúsá Benin Benin kò kúkú yé mi. Ó ní wọ́n náà bẹ̀rẹ̀ bẹ̀ banza. Mo náà pé bẹ̀rẹ̀ bẹ̀ banza èbú ni.
Bẹ́ẹ̀ni.
Mo pé bẹ̀rẹ̀ bẹ̀ banza èbú ni.
Ìwọ yóò bá burúkú yìí.
So mo mi lè dáná, mo gbé sọ́kàn. Ó ní, "Go and search that vehicle." Ọ̀gá mi ní pé I have money inside that vehicle. The money was given to me by Samaritan to look at that vulcanizer that is the tire is doing is our tire and I must pay him. Ah, ọ̀gá yẹn báyìí, gbogbo àlọ́ sí di mọ́tò níwájú ọ̀nà tó dáyà tọ̀run, rọ́bà bá tó fi wúṣẹ́ fi mọ́wọ́ yẹn wájú tí mọ́tò bá ló gbé sí, kò ju kò hide ẹ̀, kò hide ẹ̀.
Ìyẹn 1,000 250.
250. 1,250. Kò sí owó wẹ́wẹ́ bẹ́ẹ̀. I think the highest by then was 29.
Ẹ̀dùn náà, ẹ má bínú.
Yes, sir.
Torí pé mo kò ó ńlá pẹrẹ.
Bẹ́ẹ̀ sir.
Ṣé níjọ́ yẹn ṣẹ́yìn barricade ibì kan tẹ̀ ń gba owó ni tọ́gà yẹn ká yín mọ́bẹ̀ ni àbí báwo?
No sir, no sir, no sir.
Kì í ṣe bẹ́ẹ̀ ló
No, no sir, no sir, no, no sir, no sir.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
No sir.
Ẹ máa sọ̀rọ̀.
Patrol tá a ṣe báyìí sir, we are 19 vehicles. Tá a bá ti move bí wà ká move láti Abẹ́òkúta, tá a bá dé Ifọ̀, tá a bá bẹ́ẹ̀ lómi ẹ̀yẹn náà, àwọn tó move. Tí Ifọ̀ náà bá move bá dé Èkó, bá tó bẹ́ẹ̀ lómi, àwọn náà tó move bá ti lọ tá a fi come back. So bí ó ní, "This is the money." Bọ́gà ṣe mú owó yẹn, ó ní, "Àṣàbí, you answer query for this money o." Ó ní, "No objection, sir." Ìtajọ sọ nìyẹn lọ́wọ́ wá sẹ́kọ̀ọ́. Ìgbà yẹn ni zone 2 wà ní under Lagos, Ogun and Ọ̀yọ́. Mr. James Baba, with due respect, I respect that man greatly, was the CP Lagos State. John Okafor was the CP Ogun State, while Abubakar Tsav was the CP Oyo State. Wọ́n wá sí zone 2 fún conference lọ́dọ̀ AIG. So gbàtà débẹ̀, wọ́n sá wọn mi mọ́ kí ló ṣe láàrin wọn sá. Ó sọ fún CP Ogun State. Gbàtó di lálẹ́ tí wọ́n ń bọ̀, tí escort wà lẹ́yìn rẹ̀, station wagon tó wà lẹ́yìn wọn ní, "Ọ̀gá, don't tell your CP, don't tell your CP o. If your CP call you," Ó sọ fún wa pé, "If your CP call you, know what to say o, but our guy is not annoyed o, it's not annoyed with you people.
Ó sọ fẹ́yìn.
Only your ASP, you behave foolishly." Yẹn ni pé, but I don beg him now. Wọ́n bá lọ. Gbàtó dijọ́ kejì, àlọ́ bá Abubakar Tsav ní Ẹlẹ́yẹlé Ìbàdàn, torí Joseph Aka, sergeant kejì mi yẹn, ó ti sọ́ọ́lì rẹ̀ nígbà tó tí wà lálágbọ̀n, ọmọ ìlú kan náà jẹjọ ni wọ́n pé, "Bọ̀dá, you are dey inside this team." Ó ní ohun òbínú sí pé bọ̀bọ̀ ọ̀gá yẹn ṣe kí mi ASP to me. Ah ah, wọ́n ṣàjọ sọ̀rọ̀ yẹn. Àwọn wà nínú mọ́tò ìsàlẹ̀ ní Ẹlẹ́yẹlé. Bá a ṣe padà síbi iṣẹ́ nìyẹn. Wọ́n wà lójú oṣù 3 later, àwọn kan wá lọ gbéborùn fún Okafor pé during your case in Benin, during the Anini's case, case Anini ló affect mi, sir. Lawrence Anini, wọ́n yẹ gbọ́ story yẹn, sir.
Bẹ́ẹ̀ni.
Lawrence Anini ní Benin, I was a team, part of that team. The first guy of Anini, mo wà lára tó arrest ẹ̀, sir. Gbogbo ọwọ́ mo fi sọ yẹ, gbogbo ọwọ́ mo sọ fún àwọn senate bàtà senate pè mí. I come to that, sir. Ah, ó wò báyìí pé, ah, àbà mo ní gbàtà sáṣà after the senate àjọ asa, wọ́n sá sọ̀rọ̀ yẹn, bẹ́ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ ṣe gbogbo ẹ̀. Gbà tí CP wá pè wá pé kí ló ṣe láàrin ẹ̀yàn sí Abubakar Tsav, team leader wa ASP Abiodun Asabi, ó lọ explain fún wọn nínú ẹ̀ ló máa ṣiṣẹ́ yín. Bọ̀gbà tí wọ́n lọ gossip fún pé case Anini ní Benin, gbàtà wọ́n investigate ẹ̀, Okafor, Joseph Aka ni ó lè Abubakar Tsav, ó sì ní pé gbà suspend them nìyẹn torí.
Ṣé ó against bẹ́ẹ̀ ṣe arrest Anini ni?
Ẹ kì í ṣe bẹ́ẹ̀ sà. Níwájú Ọlọ́run tó dá yàtọ̀ náà sà, mo ready láti face tí wọ́n bá ní mo parọ́, I'm ready to prosecute me. Àwọn mẹ́ta nínú case yẹn sà, there's one DSP George Yamu, tẹ́ bá rántí sà, ọlọ́pàá kan àwọn mẹ́ta ni wọ́n execute ẹ̀ Fún robbery.
Ìyẹn náà pa.
Ó ní kọ́kọ́ rẹ̀ ká pa sà. There's one Okafor, the AC CID ní Benin, he was highly involved in Anini's case.
Ìyẹn Okafor yẹn.
Bẹ́ẹ̀ ni sà. There's one woman DC ní headquarter, Margaret, obìnrin yellow báyìí ni, she's involved. Àmẹ́tẹ̀ẹ̀ta involved. But ìgbà tí case tí ọlọ́pàá ti decide pé ọ̀nà ọwọ́ ìsádànù case Anini, wọ́n arrest George Yamu. The first statement of Yamu was taken voluntary. And when you obtain your statement voluntary means you are not an accused person. But as case was proceeding, the second time they wanted to obtain his statement, they take it under caution. And when the police take you are writing the statement under caution, you are now a suspect. Wọ́n gba statement George Yamu lẹ́ẹ̀kejì. But wọ́n gba statement lẹ́ẹ̀kẹta, Yamu was arrested, handcuffed and chained.
Short statement náà gbé lọ sí tribunal and Iyamu was sentenced to death. Ọjọ́ tí wọ́n pa Iyamu sir, wọ́n pa pẹ̀lú àwọn armed robber mẹ́sàn-án. Iyamu arrested two of those robbers they killed together that day. Ìjọ yẹn asunkun ẹ sà.
Àwọn mẹ́ta tí àwọn méjì tó kù, wọn báwọn yẹn ṣe case.
Àwọn nínú team mi.
AC àti.
No, àwọn méjì náà, wọn ò fún ẹ sí any case.
Kí lẹ̀yin ṣe, kí lẹ ṣe tó fi di pé wọ́n suspend yìí?
Ìgbà tí tó kà fọ́ ti gbọ́ pé Joseph Aka wà lára team yẹn lọ́dún yẹn lọ́wọ́, ó ní kí wọ́n lọ suspend wa, torí wọ́n suspend Okafor fún 8 months as ACCID ní Benin, was suspended for 8 months, but àwọn yẹn sáré sí case yẹn. Àwọn àgbààgbà Ìgbò wọ́n sáré, àwọn Ìgbò ń fura wọn lẹ̀, wọ́n sáré sí i. Tẹ bá rántí sà.
Ok, Joseph Aka.
Joseph Aka èkejì.
Tó wà nínú yín.
Tó wà ní team mi.
Ok, ìyá tiẹ̀ lẹ́wà jẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni sà. Ó sergeant kejì mi yẹn, oní ọlẹ́ ẹ̀ bó bá kà sáf tí a jọ lọ sí Benin. Ìgbà yẹn wà ní Alágbọ̀n tí a lọ investigate.
Ṣé ọ̀gá yẹn òun support ní ni? Ọ̀gá tó ní kó lọ suspend yìí.
Because by then was suspended too for 8 months.
Ọ̀gá yẹn náà wà náà tó suspend.
Bẹ́ẹ̀ ni, ìyẹn Okafor CP Ogun State, ó wá padà di CP. He supposed to be executed. Gbogbo ẹnu fi sọ́sà, he supposed to be executed with that woman DC Margaret. George Iyamu is an unfortunate officer. He's one of the bravery police officers I have ever seen.
Fine, ó yá, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Bó ṣe mọ̀ pé Okafor wà lára wa, onígbà suspended. That's how we are suspended verbally. Now, after our suspension.
Suspension yẹn, wọ́n fún yín lẹ́tà sí pẹ́ tí.
Èmi kọ́, wọ́n fún mi Mi ò ní lẹ́tà, ọlọ́pàá kúrò ní lẹ́tà fi fún mi verbal suspension.
Wọ́n kàn fẹnu sọ fún yín.
Verbally. Wọ́n sẹ̀ signal sí wa láti zone 2 pé ká wá fún wọn ní room trial ní zone 2. To cut the story short, sir, gbàtí there was a day tí Okafor àti James Baba àti Abubakar Sam tí wọ́n pàdé ní zone 2 fún conference, wọ́n ẹ̀ tí blow.
Ẹ fi yẹn lẹ̀.
Wọ́n bára wọn lórí case wa.
yẹn lẹ̀ Níta fẹ́ gbọ́ ni kí náà sọ lọ́ọ̀dì room.
Ìgbà tá a dá ọlẹ́ room, we are discharged and acquitted. Discharged and acquitted.
Wọ́n lẹ́ẹ̀ṣẹ̀.
Pé kò sí case ńbẹ̀. Àwọn ẹ̀sọ́ wọn discharged and acquitted, o need láti appeal. Kí ló fẹ́ appeal lé lórí? But verbal suspension was not lifted up till today.
Ah ah.
Till this morning, sir. Mo wá wò títí pé kí ni mo fẹ́ ṣe, mo kọ lẹ́tà sí president.
Báwo lẹ́yìn ṣe mọ̀ pé wọ́n lift ẹ̀?
Okay sir, tí a bá ti lọ níbi iṣẹ́, a máa fi form kan ní every December, emolument form.
Ẹ emolument form.
From November to December, ọdọọdún ni.
Wọ́n fi lè mọ̀ pé ṣe wà láyé.
Tí ẹ bá fi emolument form, ẹ nígbà salary next year.
Next year, yes, èmi náà ṣe.
Wọ́n ló Olúwa ṣeun, Olúwa ṣeun, inú mi dùn. Gbà tí mo fi form, wọ́n return form mi fún mi. Àwọn Joseph Aka, wọ́n return tiẹ̀. David Okwarugbo, wọ́n return tiẹ̀. David Olóyèdè, wọ́n return ẹ̀.
Nígbà tí wọ́n ti suspend yín yẹn, ṣé ń gba salary lọ?
A gba salary.
Oṣù mélòó kẹ́ ẹ tó fill emolument form?
Ẹ ó tó bí oṣù 3 tá a fi gba salary wọ December ọdún yẹn.
Ẹ gba salary wọ December.
December ọdún 1994.
Lẹ́yìn tó sọ wọ́n suspend yín.
Bẹ́ẹ̀ ni, 1994. But a fill emolument form 1995, náà return ẹ̀.
Àtìgbà tó ti return yẹn náà ti fún yín lówó mọ́?
Títí dàárọ̀ sà, títí di àárọ̀ yìí.
Láti 95 yẹn.
Bẹ́ẹ̀ ni sà, January 1, 1995 till date, no salary. Mo wá mo kọ lẹ́tà yìí sí.
Kí ló pẹ̀sẹ̀ yín?
Wọ́n ní official corruption and official corruption ni just took and charge, but we are discharged and acquitted. We are discharged and acquitted.
Ní orderly room.
Ní orderly trial ní zone 2. We are tried by SP M.A. Yusuf. M.A. Yusuf later retired as Assistant Commissioner of Police at Eleweran here. Eleweran ní Abẹ́òkúta. He was retired, I think, as AC admin. To cut the story short, sir, since then kò sí salary.
Ẹ̀yin èèyàn, máa fọkàn bá wa lọ o.
Kò sí salary, mi dẹ̀ lè jalè lórí case gbogbo kan dájú rú. Mo kọ lẹ́tà.
Ẹ má bínú.
Yes, sir.
Tí mo fẹ́ béèrè nìyẹn.
Yes, sir.
Láti ìgbà yẹn, ǹjẹ́ gbà àwọn ìgbésẹ̀ kankan dè nínà?
Ah, ẹ sà, mo gbé gbèsè sà.
Ok, bíi?
Mo kọ lẹ́tà bíi ẹ̀ márùn sí President Olúṣẹ́gun Ọbásanjọ́. The receipt yẹn wà nígbà kọ̀dá mi mo fi ń gbé, ó wà níbí.
Ọbásanjọ́ ò tí jẹ́ president ní 95.
No, ní
Ní 1995.
94. No sir, no sir, but èmi pẹ̀lú bàbá.
President ìgbà yẹn kọ́?
Gbogbo ìgbà yẹn, gbogbo ìgbésẹ̀ mi kò mú èso kankan dání, but ìgbà tí bàbá mi Olúṣẹ́gun Ọbásanjọ́ tó win election 1999, wọ́n kọjá lọ Yànà Ìpájà níbi góyè tó bá máa Yànà Ìpájà dáadáa, tẹ́ ẹ bá kò ní Celestial Wonderland pé fẹ́ sọ̀nà góyè ní ẹ̀rọ àwọn pé bẹ̀ mo fẹ́ sọdá títì, bí President Ọbásanjọ́ ṣe rí mi nìyẹn, ó já wọn mọ́tò tì mí. Àwọn náà wà mọ́tò wọn, Mercedes wọn fúnra wọn, ìbọ̀sọ́ ní èlò ìdíkà. Mo bá bẹ́ kúrò lójú títì, Olùkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n fi ti géètì yẹn lóru. Mo wá lọ dìbò pé táwọn mo tún ṣẹ̀ torí Ọlọ́run. Bàbá bá park pé, "Amos, you are stupid." Ah, mo ní ah, táwọn báyìí bá ní pé you are stupid, èbú general ni, you are stupid ni. Mo ní, "Yes sir, thank you sir." Mo kí wọn, wọ́n sílẹ̀kùn mọ́tò, wọ́n gbẹ́sẹ̀ kalẹ̀, mí náà gbẹ́sẹ̀ kalẹ̀ Mọ́tò àmọ́ra dáadáa sir gidi.
Ẹ mọ́ra.
A sọ̀rọ̀ for almost one hour. Ẹ wá wo go slow ní àlàfájà, gbogbo machine bí nínú ìwé kọ́ máa ṣe, kọ́ máa ṣe ọkùnrin kó ṣe. Bàbá ní pé Amos kò ti expose mi jẹ́ mọ́ ọ̀nà. Mo ní ẹ̀ ní lọ sir, ẹ̀ ní lọ.
Ẹ wàá sọ case yẹn fún wọn.
Wọ́n ní bó ní case rẹ. Mo Daddy mọ̀ sí, daddy mọ̀ sí.
Ok, wọ́n mọ̀ tẹ́lẹ̀.
Mo ní wàá suspension sir. Àmọ́ ní òkè tí bá dá Aso Rock kò wá bá mi. Mo ní ẹ̀sà, mo ní ẹ̀yin tẹ̀ wà lọ́tà tẹ́ wọ́n bí owó jẹ̀bú. Wọ́n ní orí ẹ̀ òdà orí ẹ̀ o stupid Amos. Mo ní bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir, thank you sir. Àfi ṣe ṣàwàdà. Wọ́n ní tó case ẹ̀ bá débi rẹ̀ wà á bá mi. Bàtà wọn sọ ẹ̀wọ̀n yìí tán, mi lè tẹ dé Aso Rock. Aso Rock ṣe téèyàn lè kù gírí lọ. Mo kọ lẹ́tà bí ẹ̀ márùn sí wọn, mi gbọ́ reply. Mo wá kọ lẹ́tà kan, mo lọ gbé fún ẹ̀gbọ́n wọn. Wọ́n pè ẹ̀gbọ́n wọn ní bàbá alájọ. Bàbá alájọ ní olórí ẹbí Ìbògùn. Bàbá bá pe ọkùnṣẹ́gẹ̀, wọ́n ní kó gbé lẹ́tà wá. Bàtà gbé lẹ́tà dé Aso Rock, wọ́n ní ọmọ burúkú ni, kò tiẹ̀ bẹ̀rù anybody. Bàbá ní ṣé orí lẹ́tà rẹ̀? Ó ní mo rí lẹ́tà rẹ̀, mi reply rẹ̀ ni. Ó ní the God I'm serving is greater than you. Ó ní you see, orí lẹ́tà rẹ̀ ò dẹ̀ so ọmọ yìí kò sí ní kankan mọ́. Ó ní kí n lọ gbàdúrà kẹjà tí n bá sún federal government, tí court bá ní ká fún mi 100 million, pé àwọn tí láago 2 ọ̀sán, pé tí wọ́n bá sanwó ìjọ yẹn, àwọn ò ní close as a president.
Ọbásanjọ́ ní kẹ́ lọ sue federal government.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. Tẹ́sán bàbá alájọ nìyẹn. Bàbá alájọ kò lówó kankan, bó ní kí n lọ gbàrú. Gbàtọ́dún 8 bàbá pé bàbá lọ. Mo tún kọ́ lẹ́tà sí létí Yar'Adua, Umaru Yar'Adua, that man may so rest in perfect peace. I respect him inside grave. Reply Yar'Adua ni sà, tí a kọ lẹ́tà sí mi, wọ́n kọ lẹ́tà sí IG, wọ́n copy mi. Bẹ́ẹ̀ ni sà.
Lóòótọ́ lóòótọ́ o, lẹ́tà rẹ o.
Lẹ́tà lè Yar'Adua.
Ok, mo ń gbọ́.
Nothing was done.
Ní 2006 May 2007, appeal against RE, appeal against verbal suspension from the Nigeria Police Force since 1990, since 1995. So March 1, 2008, together with its attachment address, 2008 ni wọ́n send ẹ̀ sí yín.
Bẹ́ẹ̀ sà.
KJ Wudil, Special Assistant to the Chief of Staff for Chief of Staff to the President, Commander in Chief of the Armed Forces. Okay.
Bẹ́ẹ̀ sà.
Lẹ́tà tí wọ́n kọ sí yín padà rí.
Bẹ́ẹ̀ sà, wọ́n kọ sí IG, wọ́n copy mi, wọ́n copy mi sí wọ́n copy mi ní sà.
Wọ́n copy Ok.
Mi ò gbọ́n kankan. Mo kọ a lot of letters sí IG.
Látàyè Yar'Adua.
Ah ah, ẹ sà, mo kọ a lot of letters, mi ò gbọ́ reply. Gbà tó di ayé distinguished Senate President David Mark, mo kọ lẹ́tà sí Senate, lẹ́tà reply wọn ní sí.
Senate náà àwọn reply yìí.
Bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ ni, David A.B. Mark.
Bẹ́ẹ̀ sà, bóyá gbogbo ayé wọ́n lè fẹ́ rí sà.
Appeal against suspension from the Nigerian Police Force.
Bẹ́ẹ̀ sà.
Amos Olaniyan, Amos Olaniyan.
Bẹ́ẹ̀ sà,
His Excellency the President of the Senate, Distinguished Senator David A.B. Mark, GCON, is in receipt of your letter on the above subject matter.
Bẹ́ẹ̀ ni sà.
Èyí tí àwọn fi gbà lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni sà, tí a fi reply mi nìyẹn.
Ó rèé o.
Tí a kọ sí mi.
Ok.
Nothing was done. Mo má mo gbé déwájú bàbá mi, Professor Sagay. Mr. Sagay is one of the leading lawyers in Africa, not in Nigeria, in Africa.
Mr. Sagay, yes.
Mr. Sagay, sir.
Yes.
Ẹ tó bá mọ̀, lẹ́tà sí ọkọ̀ sí IG ni nípa mi.
The then Inspector General.
Bẹ́ẹ̀ sà.
Ti 2011.
Bẹ́ẹ̀ sà.
Lẹ́tà yẹn rè lóòótọ́.
Bẹ́ẹ̀ sà, Professor Sagay. Nothing was done.
Again.
Nothing was done, sir. Mo sáré sí, mo kọ lẹ́tà sí Police Service Commission lórí issue yìí. Reply Police Service Commission ni sir tí a kọ sí mi.
Stella Ọgbọ́dọ̀ Ẹgbọ́dọ̀ Òní chairman Police Service Commission gbà yẹn.
Bẹ́ẹ̀ sà.
Lẹ́tà yẹn rè lóòótọ́, yes.
Gbà tí mi tó gbọ́n kankan, wo jáde kí n ṣe tí a ní ṣe Police Service Commission kì í ṣe gbogbo ẹ̀ mo ṣe òun ní bíbá. Sorry sir, ẹ má bínú sir. Àwọn àpì mi ni ẹ̀tọ́ gbà lọ́ mi lẹ́kọ̀ọ́ tó mi rówó mọ́tò Àbújá, ẹ̀tọ́ gbà ní phone number rẹ̀ ni ẹ lè pé gbogbo attachment ọkọ̀ tí mo rọ attach lọ́dọ̀ náà.
Ashiru.
Bẹ́ẹ̀ni.
Kíní kan.
Rẹ̀mí.
Rẹ̀mí Abíọ́dún.
Bẹ́ẹ̀ni, gbogbo tí mo attach sí ni. Nothing was done. Gbogbo àrèmádà náà mo kọ sí Police Service Commission ni. Gbà tí mi gbọ́ kankan, ètí mo kọ sí Senate President ni.
Again.
Reminder ni sàpé tẹ́ni wọ́n ṣe wọ́n ṣe kankan o, fúnra mi mo dispatch lè.
2016.
Nothing was done. Ìgbà tí wọ́n kọ́ lẹ́yà sí the eighth Senate through Senator Solomon Ọlámilékan Adéọlá,
Senate 2015.
Bẹ́ẹ̀ sà, Yayi.
Yayi.
They call him Yayi, popularly known as Yayi, Senator Solomon Olamilekan Adeola of Lagos West. Wọ́n á table matter mi ní Senate. Gbàtà table ẹ̀ ní Senate, lẹ́tà tí table matter mi ní Senate ní sà, lé on 6/10 Bẹ́ẹ̀ ni sà, to the Senate President Amos Ọláníyan.
6/10/2015.
Ọjọ́ tí wọ́n pè mí ní Senate ní sà.
Senate invite yín?
Wọ́n invite mi sà.
Wọ́n reply yín?
Bẹ́ẹ̀ sà, wọ́n reply. Lẹ́tà tí wọ́n fi invite mi ní sà. Lẹ́tà tí wọ́n fi invite mi ní sà.
Lẹ́tà tí Senate tí mo torí ara àwọn fact báyìí ni mo fi invite wọn pé kàn máa bọ̀ fún Senate láti gbọ́rọ̀ lẹ́nu wọn.
Bẹ́ẹ̀ni.
Senate ní kàn máa lọ, àbí mi débi bẹ́ẹ̀ náà ti dájọ́?
Ah, èrò sà, ah, ó fẹ́ tó sùn mẹ́.
Senate máa investigate gbogbo fact tán mú wá, ṣóòótọ́ ni àbírọ́, ṣé wọ́n jẹ̀bi àbí wọ́n jẹ̀bi. Nígbà tí wọ́n investigate tán, kí wá lè sì ti Senate fi?
Wọ́n invite the Inspector of Police. Wọ́n invite Abiodun Asabi.
Lé lórí.
My team leader, bẹ́ẹ̀ni sà.
Lé lórí.
Bẹ́ẹ̀ni sà.
That's right.
Asabi is alive, sir.
Gbogbo èèyàn máa gbọ́ o.
Asabi is alive. He is now AIG in charge of Osun State, Osogbo. Wọ́n rí pé mi ò jẹ̀bi, sẹ́ni wọ́n rí pé they should call me back.
Senate sọ bẹ́ẹ̀.
But oh, this is the resolution, sir. This is the resolution, sir.
Senator Enyinnaya Abaribe, sáwọn ní chairman ni?
No, gbogbo case ẹsẹ̀ jọ yẹn lélẹ̀, sir. Tẹ́sí jọ yẹn ní case mi lélẹ̀, èmi ni.
Okay. Officer Sergeant Amos Olaniyan be fully reintegrated into the police force with a letter of Reinstatement and apology.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir. Apology. Bẹ́ẹ̀ni sir.
N tí Senate sọ pé kán ṣe rè lẹ́yìn tí wọ́n wádìí tó ní bẹ́ẹ̀ jẹ̀bi.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
That all his dues, including promotions and entitlement, be fully granted and paid.
With letter of apology.
Wọ́n ti sọ síbẹ̀ pé with letter of apology.
Bẹ́ẹ̀ sir.
Motion, abandonment of project mẹ́rin lọ́wọ́ ní ọ̀kan wa.
Bẹ́ẹ̀ sir.
Èyí táwọn sọ rèé.
Bẹ́ẹ̀ni sir.
Two resolutions ni wọ́n give.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
That all his dues, including promotions and entitlement, be fully granted And paid, agreed to.
And paid. Bẹ́ẹ̀ni sir.
Resolved: one, that officer Sergeant Amos Olaniyan be fully reintegrated. Reintegrated ní ọ̀sán tẹnumọ́, ó tó bí ọ̀nà márùn kan kọ sí bíbá.
Bẹ́ẹ̀ni sir.
Kọ́ dẹ̀ sanwó yín, wọ́n ní kí ọlọ́pàá gbà yín padà.
Bẹ́ẹ̀ni sir.
Nígbà tí wọ́n ṣe investigation tán rí pé ẹ jẹ̀bi, wọ́n ní kọ́lọ́pàá gbà yín padà, kí wọ́n san gbogbo gbèsè yín, gbogbo owó yín pátá kí wọ́n san.
Gbogbo Bẹ́ẹ̀ni sir.
Kọ́ dẹ̀ tó kọ letter of apology pé ẹ má bínú o.
Bẹ́ẹ̀ni sir.
Ṣé Senate wá ṣe bẹ́ẹ̀ àbẹ̀ ṣé police ṣe bẹ́ẹ̀?
Ẹ ṣe kí ọlọ́pàá pè mí padà, wọn ò pè mí ní ọjọ́ kan.
Kí náà wá ṣe?
Nothing was done. Nothing was Nothing was done, sir.
Till now. Kí ló ṣe ọjọ́ kan?
Ọjọ́ kan, ọ̀gá kan pè mí, ó ní, "Are you Sergeant Amos Olaniyan?" Mo ní, "Bẹ́ẹ̀ ni sir." Ó ní, "May I know who is speaking?" Ó ní, "You don't need to know me." Ó ní, "In the conference today, IG said you are a Christian from South West, that we not entertain this case."
Ibi tá à ń lọ ládé yìí, ẹ tún ọ̀rọ̀ yẹn sọ káyé gbọ́.
Ọ̀gá kan pè mí láti Abuja. Mo ní, "Please, may I know who is talking, who is speaking, sir?" Ó ní, "You don't need to know me." Ó ní, "Are you Sergeant Amos Olaniyan?" Mo ní, "Yes, exactly, sir, I'm Sergeant Amos Olaniyan." Ó ní, "The IG said you are a Christian from South West, he will not entertain this case."
IG yẹn, ta ló wà láìjì gbà yẹn?
Ah, IG Ibrahim Kuntun Idris, KPO KPTOUM Idris, lọ́dún yẹn lọ.
Ní 2015 àbí 2016?
No, after 2015, Solomon Arase ti retire. So gbàtà wá sọ yẹn, mo ní, ah, mo wá fẹ́ wọ̀.
Ó nítorí pé jẹ́ Christian, tẹ́lẹ̀ jẹ́ pé wá láti ilẹ̀ Yorùbá.
Christian from South West. Bẹ́ẹ̀ ni sà.
Àwọn ò ní ṣe nǹkan kan sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni sà. Gba mo gbọ́ fún méjì, mo kọ lẹ́tà sí Senator Solomon Ọlámilékan Adéọlá Yayi.
Pé nǹkan tó sọ rèé.
Pé tí a sọ rèé. Yayi jẹ́ kọ lẹ́tà sí IG.
Again.
Again, sir. I thank God Almighty, Solomon Ọlámilékan Adéọlá kọ́ ló máa mi fún.
Ó tún wà Senate báyìí, wọ́n gbọ́.
Ó wà Senate. Ó wà ní Ogun West lọ́wọ́ àṣì, wọ́n ti kó ní Lagos West. Wọ́n wà ní Ogun West. Wọ́n kọ lẹ́tà sí IG títí dé ní wọn reply Senator Ọlámilékan Adéọlá. Kó bá mi bèrè lọ́wọ́ Senator Ọlámilékan Adéọlá.
Ṣé ẹ sọ fáwọn press rárá ṣá?
Ah, gbogbo pépà tó gbé story mi ní sà, gbogbo pépà tó gbé story mi, kò sí pépà tí ò gbé tán ní Nàìjíríà. Èmi lélẹ̀ sà.
The Nation.
Bẹ́ẹ̀ sà, The Nation ló gbé ti The Nation.
July 9, 2011, Saturday.
Mo ti sáré kiri ti pẹ́. Ìgbà tó ọmọ mi post àrẹ kọ́ lélẹ̀ ni post àrẹ ẹ máa fi sọ̀n.
Ẹ̀fìyẹn lẹ̀ níta tí yín gangan làwà ní ìlú. Ẹni sùúrù, ẹni sùúrù.
PM News 19 kílélẹ̀ 2012 July. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Kílélẹ̀?
The Nation.
The Nation again, 2015.
Bẹ́ẹ̀ sà.
Ok, ẹ ti front page tí ẹ lẹ́wà bíbá.
Bẹ́ẹ̀ sà.
2022 Friday, March 11.
March 11.
Kódà Ẹ má worry, ẹ má worry, ó rèé, ìyẹn lélẹ̀, fọ́tò wọn ni.
Èmi ni. Bẹ́ẹ̀ sà.
Ẹ ò ti dá sí wàhálà. So àwọn press náà ti gbọ́ case yìí rí.
Bẹ́ẹ̀ sà. Ah, àtọ́ ti gbé online, Venom Magazine gbé online, Vanguard gbé online, Punch gbé online, about seven papers ló gbé online. Ẹ bá ti gbọ́gbẹ́ Woman Hank Kabiru Adéjùmọ̀, ó gbé ní February 2025 ọdún yìí, February this year, Kabiru Adéjùmọ̀.
Ọ̀dà ibi tí wọ́n bọ́rọ̀ yìí dé yìí, mo rò pé àwọn tó yẹ kó gbọ́ ti gbọ́. Ǹjẹ́ ẹ ti gbìyànjú náà láti kọ lẹ́tà sí bàbá Tinubu tán wà ń bẹ̀ sí nísì tọmọ Yorùbá dẹ̀ ti wá wà ń bẹ̀ yìí?
Bẹ́ẹ̀ sà, bí bàbá ṣe win election, èmi inú ẹ̀ kọ́ lójú ní ayé. Mo dúpẹ́ lọ́lọ́, mo kọ lẹ́tà sí wọn, mo kọ lẹ́tà sí màmá mi Olúrẹ̀mí Tinubu, torí gbà mo lọ sí 2018 sí Senate ní Àbújá, mo pàdé Senator Olúrẹ̀mí Tinubu. Àwọn jáde nínú lift, mi fẹ́ wọlé. Bí mo ṣe rẹ́kọ̀ọ́ náà, "Your Excellency mọ̀ Olúrẹ̀mí Tinubu," wọ́n ní, "Yes sir." Very humble mọ̀mọ́, is a mother of the nation today. Mo force ilẹ̀kùn yẹn, mo jáde síta aṣọ fún 1 hour nínú oòrùn. Wọ́n ní kí mo wá ṣe, mo wá ṣàlàyé. Wọ́n ní ó yẹ kí fọ̀tọ́ àwọn àgbàgbà létí. Mo ní mo fọ́ àwọn àgbàgbà létí pé wọ́n ní àwọn ọmọ kọ́lá, mo ní kọ́ bá mo kọ́ bá mo kọ́lá sí aṣíwájú. Wọ́n ní aṣíwájú o, mo ní Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní my husband. Mo ní bẹ́ẹ̀ ni. Ah, mo ní bọ̀tí bàbá tiwa ni. Àwọn ní òótọ́ òótọ́, ẹ̀yin lẹ́ni bàbá yín, ẹ̀yin lẹ́ni bàbá public ni.
Tinubu ò ti di president.
No, wọ́n sì di president.
Nísìnyí tán ti wá di president.
Mo kọ lẹ́tà sí wọn.
Ìgbìyànjú wo lẹ ti ṣe?
Mo kọ lẹ́tà sí wọn, mo kọ lẹ́tà sí Olúrẹ̀mí Tinubu, mo kọ lẹ́tà sí Senate President, distinguished Senator Akpabio, mo kọ lẹ́tà sí Senator Olúmídé Adéọlá, mo kọ lẹ́tà sí chairman ethics, privilege and public petition because Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Nínú tó wà yìí? The current 10th Senate yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé 11th Senate àbí 10th Senate?
10th Senate làwọn sì gbogbo ọmọ kọ lẹ́tà sí, but mi gbọ́ kankan.
Tó.
Ẹ̀ mo ti sáré kiri.
Kí lẹ fẹ́ kọ́ ọmọ Nàìjíríà ṣe fún yín kémi tó sọ̀rọ̀? Kí lẹ fẹ́ sí? Kí lẹ bá wá?
Ẹ tí mo bá wá sàlẹ̀ pé káwọn náà kan gbà mí, kan ṣàánú mi. Ẹ tó wà mọ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá Nàìjíríà ni. Bàbá yẹn kò fi ti ẹ̀yà kankan ṣe ń tiẹ̀. Ẹ tó bá mọ bàbá, kí wọ́n bá mi sọ fún bàbá pé tí ẹ bá ní irọ́ mo bá pa, kí wọ́n set up panel gan, panel of inquiry, but should be headed by Major General Nigerian Army, torí ọlọ́pàá wọn á tún Tinubu. Mo mọ̀ wá iṣẹ́ mi ni. I know my caliber in the Nigerian Police Force. Mo mọ̀ kí wọ́n bá mi sọ fún ààrẹ kí wọ́n dà wọ́n ṣàánú mi, kí ọlọ́pàá kí wọ́n obey this Senate order. Senate pé I should be called back, promote me along with my mate, pay all my due with letter of apology, kí wọ́n rẹ̀ ṣètì mi padà, kí wọ́n sọ pé entitlement mi. Ìyẹn ni mò ń wá. Ẹ tó bá bá mi mọ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá Nàìjíríà. Ẹ bá dẹ̀ mọ màmá mi Olúrẹ̀mí Tinubu, tí ẹ wọ́n sọ pé mo dárúkọ rẹ̀, mo dárúkọ wọn níwájú ọlọ́ọ̀bà tèèyàn. Ẹ̀dọ́ mo rẹ̀ tún wá láti gbà yẹn. Church mo wà, church ló ń gbọ́ mi. Ó ní èmi lè sà tí bá tiẹ̀ rí kankan máa fi ṣe.
Mò ń fẹ́ bí yín náà pé látijọ́ yẹn, kí lẹ wá ń jẹ? Báwo lẹ ṣe ń ṣe?
Ẹ church ló ń take care mi, church ni èmi Bẹ́ẹ̀ sà, bẹ́ẹ̀, èmi lè sà, èmi lè sà.
Ṣe Celestial Church yẹn lẹ́wà? Mo ti rí.
N bá rí nǹkan kan gómìnà ní ẹ̀mọ́ kọ́. Ìyàwó mi ti lọ láti ọdún 9. Ìgbà tí mo fọ́ wọn lówó school, ìgbà yẹn mo ń ṣe labourer káàkiri, mo fún lówó school, ó sọ owó yẹn nù, ó poison ara ẹ̀. Vanguard gbé òní sà. Ẹ jẹ́ kí ah, Ọlọ́run, Vanguard gbé.
Newspaper ní lẹ́yìn yìí, newspaper ní. Ok, ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
Gbogbo wa gbà sà.
Àwa náà gbọ́ case yẹn nígbà yẹn.
Ní 2017 that, sir, sorry sir, in 2017 Guild of Editors Conference ní Port Harcourt, ọ̀rọ̀ ní àlọ́ fi debate mbẹ́. Wọ́n ní àwọn Senate, wọ́n bèrè lọ sẹ́yìn pé báwo ni Nàìjíríà ṣe move sí. Wọ́n dẹ̀ ṣàlàyé pé wọ́n ní Mọ́sálásí was suspended and I been called back, paid everything.
Ta ló sọ pé it has been called back?
Àwọn ní no, ìgbà tí wọ́n invite Senate President ní Port Harcourt, senator kan ló represent the Senate President lọ́jọ́ yẹn náà, òyìn ló sọ yẹn fún wọn.
Ẹ wọ́n sọ bẹ́ẹ̀ because nǹkan táwọn sọ pé kán ṣe ni wọ́n á dẹ̀ rò kán ti ṣe. Now, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà ti gbọ́, gbogbo ẹ̀, pàápàá jùlọ ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, wótòwótò tí bàbá ìwà sọ lè jọ wótòwótò lójú wa, ṣùgbọ́n this is one of the numerous Yorùbás that are suffering in this country.
Pàápàá jùlọ nínú iṣẹ́ uniform. Àwọn rí ẹni connect wọn mọ́ mi ni wọ́n fi lè ké gbàjarè síta báyìí. Ayé ti dáyé social media. Ẹ̀wọ̀n ọdún tó ti ń jàbọ̀, wọ́n èbí ẹlòmíì láti 1994.
October 11.
Wọn ò gba owó mọ́ láti 1995, láìṣẹ̀ láìrò, láìṣẹ̀ láìrò.
Aṣọ tí mo wọ̀ yìí, ọ̀gá mi ló fún mi.
Senate, aṣọ tẹ̀wọ̀.
Bẹ́ẹ̀ni, pásọ̀ mi ló fún mi.
Aṣọ yẹn gan ti ya. Bàbá, ẹ má kì í, ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má sunkún.
Ìyàwó ti lọ, bí ní kankan mọ́. Àti jẹ́ kò rọrùn. Gbogbo sukú ọmọ mi ó dàrú.
Ẹ má sunkún. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ tẹ́ ń wò mí, ẹ rí pé ó lẹ́tìkẹ́ lénìí, ẹ rí pé nǹkan kì í sí bẹ̀sẹ̀ ràgó. Ara àwọn ẹnìkan rèé o nínú àìmọye ẹgbẹ̀lẹ́gbẹ̀ tí yà ń jẹ ní Nàìjíríà, tó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá, tí wọ́n sì forí ṣe fọrùn ṣe fún ìlú yìí. N tó ń fojú wọn rí lẹ́ rí yìí o. Bàbá yìí ò ṣe o. N tó fi jẹ́ kí n gbà wọ́n gbọ́ pátápátá ni pé n tó fi mú Senate investigate, wọ́n á tójú bọ́ gbá tójú bà wo. N tó fi mú Senate reach resolution yẹn, wọ́n ti wo, wọ́n ti tún fi ìdí kókò, wọ́n ní pé bàbá yìí ò jẹ̀bi lóòótọ́ ni. Senate wá pàṣẹ, ẹ lọ reinstate ẹni yẹn since 2015.
December 15, 2015.
Ẹ lọ reinstate ẹ, ẹ lọ fún lówó ẹ̀ padà. Iye ẹnìkan ni wọ́n ń jẹ ìgbé mi ṣe rí sí. Wọ́n lẹ́ni yẹn ó yẹ kán mú pẹ̀lú àwọn ìyàmù, ṣùgbọ́n tó ti gbọ́ pé ọlọ́pàá tó involve nínú àwọn tó arrest àwọn ìyàmù, ó involve nínú àwọn tí ó ní kán lọ suspend wọn straight, verbal suspension.
Uniform mi wà ní sà, ID card mi ni.
Wọn ò gba ID card lọ́wọ́ ẹ fi mọ gbogbo ayé tọ́.
Ẹ sà, wọn
Ẹ tó bá sack, wọ́n máa gba ID card lọ́wọ́ ẹ̀, even torí tó bá retire.
Ẹ ṣe.
Ẹ bá wọn bàbá gan, even tó bá retire, wọ́n gbọ́dọ̀ gba ID card lẹ̀, wà submit ID card tó rán mọ̀ kó lè lọ fi rob, o lè lọ fi ṣe anything.
Wọ́n gbà.
Ṣe ID card yìí rè?
Ó ti pẹ́ ni.
Ẹ wá ID card wọn lóòótọ́ o.
Ó ti pẹ́.
Wọn ò gbà á lẹ̀ o.
Mo láti card lọ́wọ́.
Láti 1995 tán ti ń rù kiri o, tán ti suspend wọn o.
Uniform mi wà nílé.
Uniform yín wà lé.
Bẹ́ẹ̀ sà, àbádẹ́ kó dání rẹ̀.
Tán bá máa sack èèyàn, wọ́n á gba uniform, wọ́n á gba ID card lẹ̀ lọ́wọ́ ẹ̀. Definitely, ó fi hàn pé bàbá yìí ò jẹ̀bi. Àwọn nǹkan tó sọ fún mi lórí fóònù tí mo fi ní kán máa bọ̀ rí, èmi ò lágbára tó àwọn Senate o, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń wò mí lágbára, ẹ mọ àwọn alágbára Nàìjíríà, ẹ bá wa report ọ̀rọ̀ bàbá yìí fún wọn. Wọ́n ti ń jìyà yẹn bọ̀ láti 1995, 1995.
Àwọn mẹ́rin náà suspend.
Ọmọ tí wọ́n bí ní 1995, ó ti ń bímọ lé ọkọ tó bá jóbìnrin o. Tí bàbá yìí ti ń jìyà bọ̀ láti gbà yẹn o, wọ́n lọ́mọ o, wọ́n níyàwó, ìyàwó ti lọ, ọmọ kan ti pokùnso. Ẹ̀yin olórí wa, ẹ ṣàánú. Ẹ̀yin tẹ́ ẹ jọmọ Yorùbá àtàtà tẹ́ ẹ wo bàbá, ẹ bá mi ṣàánú wọn. Ẹ mẹ́nu lé kinní kan lẹ́ẹ̀kan pé kẹ́tì ẹ̀ máa rí nǹkan jẹ.
Bẹ́ẹ̀ sà, pé máa rà nù gbà.
Ẹ jẹ́ ká ṣe báyìí. Ìrìn yín sì kẹ̀kan.
Yes, sir.
Gbogbo ojú tó wò mí pátápátá, mo fẹ́ kí a ṣe nǹkan kan fún bàbá yìí tentatively tọ́lọ́ fi máa ṣe. Mo mọ̀ pé wíwá bí tẹ́ wá bí lágbára Ọlọ́run, Tinubu á gbọ́.
Àmín.
Torí lára àwọn tó ń wò mí tí wọ́n mọ Tinubu ń wò mí, wọ́n á bá mi table ọ̀rọ̀ yín lọ́dọ̀ wọn.
Àmín.
Tí kódà resolution Senate yẹn, ẹ ṣàtọ́jú ẹ̀ dáadáa.
Máa fi copy kan sà.
Torí wọ́n sì lè padà béèrè.
Bẹ́ẹ̀ ni sà. Wà.
Inú mi dùn pé Adéọlá Yáyì ó wà ní presently, ó tún ti wà Senate.
Bẹ́ẹ̀ni, Ogun West ló wà.
Ó lè testify, ṣé lóòótọ́ làwọn pè yín, ṣé lóòótọ́ lẹ wá, ṣé lóòótọ́ ni Senate investigate? Senate investigate, wọ́n dẹ̀ confirm, torí pé kì í ṣe ọmọ Fúlàní ni.
Ọmọ mi Olúrẹ̀mí Tinubu náà wà wẹ́.
Sódà kí kèfèrí kèfèrí lẹni tó sọ irú ọ̀rọ̀ yẹn, torí Islam tèmi ò pé mi bẹ́ẹ̀ wípé kéèyàn kan lanu sọ pé because that man is from Southwest and because he's a Christian, I will not do anything on his case. Tó bá pé lóòótọ́ la IG kan sọ bẹ́ẹ̀, tó bá jẹ́ Muslim, ẹ sọ fẹ́ nìyẹn pé Islam ẹ ti bàjẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ tó sọ̀rọ̀ yẹn. Islam ò kọ́ wa ká cheat anybody. Ẹ̀tọ́ oníkálukú Islam ní ká fún un. Onímọ̀ sọ fún yín yẹn bàbá, Islam, Muslim ni mí, Islam ò kọ́ wa ká cheat ẹnikẹ́ni. Kò sọ fún wa pé ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ ká má fún un. Gbogbo ẹkún tẹ̀ ń sun ìsà, ẹni yẹn máa sunkún irú ẹ̀ wájú Ọlọ́run lálùkì àmọ́. Gbogbo àwọn tó jókòó ti ọ̀rọ̀ yín tí wọn ò jẹ́ ó ṣeé ṣe, gbogbo wọn lọ́lọ́run máa padà bí. Gbogbo ẹni tó bá lóun Muslim, torí pé wá jẹ́ Christian, torí ẹ̀ ló ṣe wá fìyà jẹ ìyá ẹ̀, ó tọ́jú ẹ̀ pamọ́ ni, ó tọ́jú ìyá ẹ̀ pamọ́ ni. Now, ní tí mo fẹ́ sọ, gbogbo ẹ̀yin onínú dídùn ọlọ́rẹ́, nítorí àsìkò, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàánú bàbá yìí, bá mi gbá account wá síta, ẹ bá mi ṣàánú bàbá yìí. Ohunkóhun tá a bá lè rí raise fún wọn, bàbá, ṣe ẹ lè tajà?
Mo lè tajà.
Ẹ lè tajà.
Agbára wà.
Èkó tẹ̀ kàn wá ní ṣọ́ọ̀bù lẹ́kọ̀ọ́ easy. Ọ̀dà, ẹ lọ wá ṣọ́ọ̀bù oyè yìí bíi kí lẹ lè ta?
Gbogbo tagbára bá tó ń bá rówó, kò sí business tí omi lè ṣe.
Tẹ́ ẹ̀ lè ṣe.
Ó ní mi lè tà.
Ọ̀dà.
Ní mi lè tà.
Lágbára Ọlọ́run Ọba, ẹ jẹ́ á wo títí next week, tọmọ Nàìjíríà bá respond látọ̀dọ̀ tèmi, ní agbára Ọlọ́run, lónìí lónìí lónìí, màá gbé 100,000 lẹ̀ látọ̀dọ̀ mi.
Mi lè tà.
Ẹ má sunkún. Màá dẹ̀ màá tí bá ní kí n transfer owó yẹn sí yín, mi ì fẹ́ kẹ́ ẹ náà, mo fẹ́ kẹ́ ẹ fi kún owó business ni. Ẹ má sunkún bàbá, ṣùgbọ́n kẹ́ ẹ tó kúrò ń bí, lágbára Ọlọ́run, máa fún yín 20,000 sápò, kẹ́ ẹ sì máa fi yẹn manage. Nínú owó business tẹ́ fẹ́ ṣe, máa fún yín 100,000 lórúkọ Gbàgede Ìmọ̀. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, téèyàn bá máa ṣe business lẹ́kọ̀ọ́, ó péré tó á ní 2-3 million naira lọ́wọ́. Ẹ jẹ́ ká raise nǹkan kan fún bàbá yìí, kán tiẹ̀ sì fi bẹ̀rẹ̀ business, kán sì máa rí nǹkan jẹ náà. Church yín náà, tẹ́ bá lè fún wa ní fóònù wọn, ká pè wọ́n, káwọn náà bá wa dá sí i, kí alàgbà yín àbí kílẹ̀ ń pe olórí yín ní olùṣọ́, káwọn olùṣọ́ yín náà bá yín dá sí i.
Bẹ́ẹ̀ sà.
Tá a bá lè rí bí ìfún ó kéré tó a bá rí bí 5 million raise fún yín, tẹ́ ẹ bá establish nǹkan kan, kẹ́ ẹ máa wá fight, ká máa wá bá yín fight ìyìn tó jẹ́ kọ́ńbọ́ọ̀kì owó gan-an, because láti 1995 tí Nàìjíríà bá sọ gbogbo owó yín, kódà ẹ kú oríire ni o.
Nọ́mbà wà lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, mi ò gbọ́rú eléyìí rí, mo dẹ̀ ti gbọ́ rí, wọn ò ṣe ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ara ìyà tó jẹ Yorùbá rèé o. Pẹ̀lú ẹ̀ náà, tó bá ti wà nípò, ló ṣe yẹ kó rí àwa Yorùbá pé, ló ṣe yẹ kó rí wá tètè pé. Tí Tinubu bá ti kó ń bẹ̀, what next? We are going back to square one. A tún máa padà sọ́wọ́ Fúlàní, wọ́n tún máa ṣàwọn ọmọ wa bó ṣe wù wọ́n. Àìkó lọ́wọ́ wa ti wà lọ́dọ̀ Yorùbá gan, wọ́n ń ṣàwọn ọmọ wa bó ṣe wù wọ́n, torí pé ẹ̀ ń ṣe Fúlàní kálẹ̀ jẹ́ Fúlàní ní àkọ́kọ́ náà, wọ́n ní dismiss yín, wọ́n ní dismiss yín, ẹ máa bá ṣe yín lọ ni. Èyí tó ṣe jẹ́ kán fi ẹni tó jẹ́ súpò yín yẹn lẹ̀ kò ju wípé nọ́ọ̀tì tó ti rò mọ́, because kò sí reason. Inú mi dẹ̀ dùn pẹ̀lẹ́ ni yẹn ṣì wà láyé. He should come and testify.
Ẹ jẹ́ fún nọ́mbà wọn sir.
Ṣé lóòótọ́ ni? Ṣé ibi rọ́jà náà ti ka yín mọ́ ni? Tó bá jẹ́ ibi rọ́jà ni, mo jẹ́rìí Senate, wọn ní pàṣẹ tán pa yín. Definitely wọ́n ti rí pé jẹ̀bi. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé kí bàbá ìjìyà gbé? Ẹ̀yin tẹ́ ẹ bá mọ àwọn tó wà ní ipò lókè, ẹ bá mi pè wọ́n o, kẹ́ bá table case bàbá yìí o. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí? Sergeant Amos Ọláníyan.
Ọláníyan, bẹ́ẹ̀ sir.
Sergeant Amos Ọláníyan òní wọ́n jẹ́ o, Sergeant Amos Ọláníyan.
Bẹ́ẹ̀ sir.
Ẹ tó bá fẹ́ mọ̀ pa àwọn fúlẹ̀, jẹ́ kán pé nọ́mbà mi.
Màá connect yín mọ́ wọn, bẹ́ẹ̀ ṣe lè dọ́dọ̀ wọn, bẹ́ẹ̀ ṣe lè rí wọn. But for his own security sake, mi ní fẹ́ ká sọ kankan mọ́ pa wọn báyìí. Ẹ má dárúkọ ibi tẹ́ ń gbé, ẹ má sọ ibi tẹ́ ń gbé, ẹ sáà má worry.
Yes, sir.
For his own security sake, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, mo bẹ̀ yín, account wa nìyẹn. Ẹ jẹ́ ká raise owó fún Sergeant Amos Ọláníyàn. Nkí ohun tá a bá rí níwòyí next week, màá tún pè yín.
Okay, sir.
Nkí nǹkan kí nǹkan tá a bá rí ká fi establish fún yín, kẹ́ẹ̀tì ẹ̀ sì máa fi yẹn pawọ́ dànù pending the time tọ́lọ́ máa fi ṣe case yìí tó máa fi yọrí lágbára Ọlọ́run.
Okay, sir.
Kò sí kò ṣeé ṣe nínú ìwé Ọlọ́run. Kò sí kò ṣeé ṣe ń bẹ̀, ó máa ṣeé ṣe. Ọ̀rọ̀ yín máa ṣeé ṣe, case yín máa ṣeé ṣe, ọ̀rọ̀ yín máa yanjú. Gbogbo òkú lọ sí òní lọ́lọ́run dá padà, gbogbo òkú lọ ní Ọlọ́run máa dá padà lágbára Ọlọ́run ọba. Ẹ má worry, ẹ fọkàn balẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà náà ní kẹ́ ẹ fọkàn balẹ̀. Gbogbo ọmọ Yorùbá káàárọ̀ oòjíire, wọ́n ní kẹ́ ẹ fọkàn balẹ̀. Ẹ ní jìyà gbé lágbára Ọlọ́run. Ẹkún yín ti dẹ̀rín. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá ògbé náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ rí, ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Bàbá wa Ọ̀ọ̀ni, ẹ wo tó ń ṣẹlẹ̀ yìí. Bàbá wa Láàfin, ẹ wo tó ń ṣẹlẹ̀ sọ́mọ Yorùbá. Àwọn tó yẹ ká jà fún rèé o, àwọn tó yẹ ká jà fún rèé o. Ẹ̀yin lọ́balọ́ba wa tó kù, ṣẹ́rí tó ń ṣẹlẹ̀ sáwọn tẹ́ ń rúlù? Gbogbo ẹ̀yin olóṣèlú, ṣẹ́rí tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ abẹ́ yín? Ṣé ó yẹ kó máa lọ bẹ́ẹ̀? Ẹ̀yin náà bá wa dá sí i láyọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò.